Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
On the light.
Inside, abi? Olúọmọ ẹjọ́ ká lọ nílé. Ọbẹ̀ wọlé, ọbẹ̀ wọlé torí iná.
Let's go, let's go, let's go, let's go.
Picture, please.
You're doing a great job.
Alágbàlagbà láàrin wa ń bì.
Mọ̀súrù gbé bọ́ọ̀dì ẹ̀.
Alágbàlagbà láàrin wa ń bì. Ṣó ti ẹyin Sakesh?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.